Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Alájọ first miss. Ọlọ́pàá rẹ̀ àgbàtàkùn. Alájọ first miss. First miss lounge. Alábí ọ̀sẹ̀ la làbàtà ó ṣe ìyàwó tó wà á ní ìfọṣọ sẹ́ẹ̀sì ọ̀yọ́. Oṣù Ali sẹ́ẹ̀sì ọ̀yọ́. Ìyàwó òjò mi Ali ìfọṣọ. TikTok queen number one, TikTok queen. Kò sọ́mọ́ náà tí ó gbọ́ṣọ. Òkè ìyàwó yìí kò rí egunlegun.
Ọmọ ọ̀sùn.
Ó ga o. Yíbo ló túbọ̀ wá. Ìyàwó yìí kò àlàfẹ́fẹ́. Ìbírí o, ìbírí kàmí. Ìbírí o, ìbírí kàmí. Ìbírí o, ìbírí kàmí. Àpò ẹ̀ríkà. Ṣọ́ọ́bù ṣọ́ọ̀bù. Ìyàwó ìkọrọ. Sẹ́ẹ̀sì ọ̀gbọ̀ngàn. Ìyàwó ìkọrọ. Ilé ọmọdé Festus. Ọmọ ṣe mọ̀ dá Krista. Aláṣẹ Festus náà gbogbo. Ìyàwó ìkọrọ. Ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù. Èyí tí lè fi kó ṣáà. Ẹ káàbọ̀ sí agbára máa ṣẹ́kù. Wọ́n ní mo lẹ́nu kúrò ní disciples. Bọ́rí mi ló máa ṣọ̀tẹ̀ fún apá. Wọ́n ní mo kárí sódà sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Wọ́n ní mo lẹ́rù kúrò ní disciples. Ọbẹ̀ rí mi náà máa ṣe tẹ̀fọ́ apá. Ọ̀gá ńlá, bọ́ọ̀sì, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́ọ̀sì. Ariwo ìfọkàn rẹ̀. Àárẹ̀ máa kọ̀ lọ́sọ̀. Ó kẹ́rù oṣù náà ká lọ́mọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.